Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Nǹkan tó bá mọ̀ kó ní bó ṣe máa lọ kọ́ télọ̀ ni àbó máa lọ kọ́ nǹkan kan, wá nǹkan kan ṣe láyé ara ẹ̀, má wulẹ̀ waste time.
Ó ti kọ́.
Àwọn tó wà ń bí wọn ò gbọ́ pa. I've said it before and I'm saying it again. Kọfí àgbọ̀ pa wá sójà ant adésìyín lọ́rùn ni. You and your àgbàlagbà òpònús, àwọn lẹ bad condition, àwọn lẹ ẹ̀yin lẹ gbé wa débi tá a wà yìí. Are you aware? Torí tá a bá nírú mọ́mí Adéṣídà bíi 100 ní Nàìjíríà, tá a bá nírú mọ́mí bírì ní òbí 50, Nàìjíríà will be better. Àwọn àgbà òpònú tí wọn ò lè ronú dáadáa, ẹ̀yin lẹ sún wa débi. You people were cowards. You were not, you never stood for what you wanted. Bí ìyá yín ṣe gbélé yín lọ́wọ́, okay, ẹ̀yin náà tún gbé lọ́mọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ẹ̀yin lẹ ń jẹ́ ká máa stress, ẹ̀yin lẹ ń stress wa, ẹ̀yin lẹ ń jẹ́ ká máa ṣe justice for lágbájá, justice for gàmẹ̀dùn. Ẹ sinmi ogun, ẹ sinmi ogun. Ọjọ́ orí kan lọ ní ẹ, kò sí nǹkan kan tẹ́ fẹ́ fi show fún, ó yẹ kó ti tó yín. Like I said, continue. At the end of the day, àyè ọpẹ́ ò ní yọ fún yín lórí wa, and that's on period. Thank you. Arike Gold, let's have you.
Ẹ káàsán ma. Ẹ káàsán o.
Yes, ẹ káàsán ma.
Gbogbo ilé, ẹ káàsán. Ẹ jọ, nǹkan tí mo fẹ́ sọ òun ni pé please, ẹ má jẹ́ kí a máa insult anybody fún ọgbọ́n ọmọdé ti tèmi. Ẹ jẹ́ kí oníkálukú máa ṣe nǹkan tó bá fẹ́ ṣe, please.
Níbo ni
Bàbá oníkọ́ọ̀tì.
Ẹ máa lọ bá wa sọ fún wọn lórí page wọn tẹ bá anytime tó bá ti wà online, on live.
Wọ́n ti já wá.
Are you going to help us tell them?
Báwo mo ṣe mi ì lè sọ fún wọn because
Kọfí lorúkọ wọn.
Bó ló ti já wá o?
Ẹ má máa já ẹ̀rọ ẹjọ́ sọ̀rọ̀, ẹjá gbọ́ nǹkan tó
Ẹ má já wọn bọ́, ẹ kọ́ sọ tẹnu wọn náà.
Mo rí onílé, mo rí, in fact, I have the screen record. Mo rí onílé, mo rí mọ́mí bírì ní lórí page ẹ̀ lánàá. So you don't come here and tell me what I
Ẹ bá jẹ́ kó ẹ bá jẹ́ kó sọ tẹnu ẹ, ó fẹ́ wá sọ tẹnu ẹ ni.
Ah, ní fẹ́ energy sí ni o, but we are going to continue. They are going to be our case study henceforth. Ah, dúró ẹ̀ lórí ọ̀rọ̀ live wọn, but a máa ma fi wọ́n ṣàkàwé. So that's it. Damlog.
Ẹ ń ṣe yàmàyàmà, ẹ ń ṣe jàtìjàtì. Damlog.
Ṣayọ. Damlog.
Ẹ jọ, before Damlog, ẹni yìí nìkan tó fẹ́ sọ, ẹ yẹ ká gbọ́ wọn ná, báwọn máa gba.
So Ẹ ní láti drag anybody.
wọ́n máa.
Anybody wà lórí platform láti ẹ máa sọ pé ẹ sọ pé Coffee ṣe pé òun ṣe kinní kan ló ní platform ẹ̀ náà. So nǹkan tó bá wọ anybody ló lè sọ lórí platform ẹ̀.
Ẹnu ẹ fàyà. Ẹnu tó fi sọ̀rọ̀, ẹnu tó fi sọ̀rọ̀ yẹn fàyà.
Nǹkan tó bá wọ anybody.
Ẹnu ẹ ya, ẹnu ẹ ya torí gbogbo èpè tí gbogbo èpè tí wọ́n fi iṣẹ́ lórí platform yẹn, ó jẹ́ titi àtọwọ́ ọmọ ẹ tó o bá bímọ gbogbo èpè gbogbo èpè tí wọ́n fi iṣẹ́ lórí
Ẹnu tí ẹ gan ya, nǹkan tó bá wọ anybody ló lè sọ lórí platform ẹ̀. Nǹkan tó bá wọ anybody ló lè sọ. Ẹ ní láti drag
Àtẹni tó rìn àti wọn tó ń
platform yẹn, ìwọ Àríkẹ́ Gold, ìwọ ló ní Àríkẹ́ Gold, gbogbo ẹ̀gún ẹ̀ àtẹ̀pẹ̀ tí kò fi iṣẹ́ yẹn, ìwọ àti ìwọ ẹ lónìí.
Ta ló drop ẹ̀ náà?
Wọn drop ẹ lọ́tẹ̀.
Kò ní yẹ tọmọtọmọ, kò ní yẹ tìrantìran.
Ọba dúró kó gba èsì ọ̀rọ̀ ẹ̀ o.
Yẹ̀rọ àwọn tó fi ṣe role model.
Ẹ jọ, ẹ Kid Boss, má bínú.
Ó lè lọ preach fún
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù ọmọ. Ẹ ó ní Arike Gold, ó ní nǹkan tó bá mú anybody ló lè ṣe lórí platform ẹ̀. Nǹkan tó ń Coffee ló ṣe lórí platform ẹ̀. Ṣebí nǹkan tó mú àwa náà là ń ṣe ń bíbà, kí ló wá interrupt wa fún? Ṣó o ní touch lórí ni?
Ẹni èpè.
Ó ní pé nǹkan tó bá mú olúkálùkù ló lè ṣe lórí platform ẹ̀. Agreed pé Comfy ló ní platform ẹ̀. Nǹkan tó ṣe yẹn, ó ti ń ṣe lọ. Ṣebí nǹkan tó dẹ̀ mú àwa náà làwa náà ń ṣe yìí, kí ló wá interrupt fún? Ṣé kí n lọ́pọlọ ẹ̀, kí n ronú kẹ́ tó sọ̀rọ̀ ni? Nígbà tó ń dẹ̀ ti ṣe nǹkan tó wù lórí platform ẹ̀, ṣé káwọn máa ṣe nǹkan tó wù wá náà lórí platform wa ni? Àbílẹ̀ ti sick lọ́pọlọ ni? Níbo làwọn èèyàn ti, níbo náà ti sun oorun àwọn ẹlòmíì gan-an? Níbo ni ìyá àti bàbá ẹlòmíì náà ti bára wọn lò pọ̀ tó fi dọmọ gan kan tó bí ẹlòmíì?
Wọn bá ti má já bọ́lẹ̀, wọn bá ti má drop ẹ̀.
Nàìjíríà ṣe rí báyìí náà.
Mr. Onílé bẹ̀rẹ̀ ti parí ọ̀rọ̀ lọ́jọ́ sí nígbà tí wọ́n kọ́kọ́ gbé justice for Mohbad lọ́ba, ó ti parí ọ̀rọ̀ ẹ̀.
Kó forí kó forí ìyá ẹ̀ gbè pé ọmọ òfò.
Ó níyàn míì, ó ní tenant, ó ní tenant ní bàbá ẹ̀, ó ní but ó ní tenant, ó lóun ló bá ìyá ẹ̀sùn, ó ní tenant ní bàbá ẹ̀, ó dẹ̀ rò pé landlord ní bàbá òun. So that just it.
Ẹranko gbogbo. Ẹ wo, let's move on.
So Brella, tell you bring another person up. I want to go and do some stuff.
All right, sir. All right, thank you.
Damlog. She's not here. Ọmọ.
I'm here o for ah, I'm here, mo wà ń bí o. I no go anywhere o.
Oya, ẹ dáná sí.
Àyè ọpẹ́ yọ.
Bílé ayé tilẹ̀ le koko, àyè ọpẹ́ yọ. Pẹ̀lú gbogbo ohun tá ti là kọjá, torí ó padà já síre, ó padà já sáyọ̀ o. Ẹ má kọrin yẹn jù. Ẹ alihamdulilayi, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tọ́tẹ̀lẹ̀ sọ pé ẹnìkan nu lórí platform náà láti snẹ́ ó ṣoògùn owó, àṣà ṣoògùn ìṣẹ́ bíbà.
Àbí o.
Kò dẹ̀ sí ìṣòro tó ń bá wọn jà tí láti snẹ́ platform tí ò bá wọn tọ́, tí ò bá wọn dá sí. Ó ṣe kò ṣe ₦1 orí platform láti snẹ́, ó yìí ń bọ́ sínú owó, ó yìí wà nínú owó GoFundMe táwọn ń béèrè accountability tí wọ́n lè gbé jáde fún wa, tó di ogun, tó di ọ̀tẹ̀ lẹ́ni báyìí. Wọ́n ní pé ó ṣoògùn owó ní orí platform yìí. Olúwa ṣeun. Tí Kọfí ti ṣi èrè tipẹ́tipẹ́. Mo dẹ̀ ti sọ rí pé lára àwọn wèrè tó já ní ní Yaba ni, lára àwọn wèrè tó já ní Yaba òun ni Kọfí, but àwọn èèyàn tètè notice Kọfí tipẹ́tipẹ́ pé wèrè ni Kọfí.
Ó já wèrè.
Ta ló ń pè mí? Mo ń bọ̀.
Ọmọ.
Ọmọ.
Ọ̀, kí la tún fẹ́ sọ, bọ̀dá láti Yomi ti lọ mọ́ wọn lọ́wọ́, kán máa sun ẹkún wọn lọ o.
Ah, ìyẹn ò kàn wá, ìyẹn ò kàn mí. Yomi ò bá lọ Chicago, kò kàn mí.
Ibi tó bá wu Yomi kó lọ, kò sign life contract pẹ̀lú Justice for Mohbad.
Ibi tó bá wù Yomi kó lọ, Yomi ló ní kò gbowó lọ́wọ́ mi.
Àwọn tá a dáwó fún, àwọn tó wà lọ́wọ́ wọn.
Ẹ hold on, Yomi ò gbowó lọ́wọ́ mi, mi ò gbowó lọ́wọ́ ẹ̀. Àjọ ní contract lẹ́yìn pé kó sọ̀rọ̀ justice, ká wo nǹkan tó mú wá, ṣójọ́ àbí òjọ́, ká dẹ̀ fi tó bá jọ náà ká fi wéra wọn, ká fi ohun wóhun. Nǹkan táwa wà after nìyẹn. Bẹ̀ pé Yomi wá lọ London, ó lọ Chicago, ó bá bẹ̀ lọ Atlanta, kò kàn mí kọ́ mo ra ticket fún mi. Ò dẹ̀ rò pé ó tọrọ owó ticket lọ́wọ́ mi débi pé bá a béèrè pé báwo ló ṣe náwó ẹ̀ àbí báwo ń bo ló ti rówó ticket.
Uncle Lati, ṣé bí wọ́n tẹ̀ ní Yomi talks too much, kí ló tí ò dágbére fún wọn?
Ẹ̀hẹ́n, kí ló dé tẹ̀ ṣe wá mọ̀ kò fẹ́ travel, tí ó wá jẹ́ ìlẹ̀ wá fẹ́ máa put blame, èmi lè wá fẹ́ máa put blame? Nǹkan tí inú mi ò bá fi bàjẹ́, tó wá pé Yomi travel, kò mú ọmọ yẹn dání. Ah, níbi tó mú ọmọ yẹn dé yẹn, tó bá fẹ́ padà sí kòkó ara já ọmọ yẹn lẹ̀ ní London, àbí òye kó já ọmọ yẹn lẹ̀ London, kó bẹ́ẹ̀ kọ́mọ yẹn máa lọ school ní London ẹ̀. Tó bá pè mí o, tó bá pè mí, màá jálẹ̀ ní London ni, a máa lọ school ní London yẹn, màá dẹ̀ lọ face nǹkan tí n bá lọ face, nǹkan tí n bá fẹ́ face ní Nàìjíríà, kí n lọ face ẹ̀ fúnra mi. Ẹ̀hẹ́n, mo mọ̀ pé kò sọmọ lọ́wọ́ mi mọ́.
Ọmọ ọ̀ṣẹ́ ti sọ̀rọ̀ tán. Debbie, Aunty Debbie.
Jẹun olórí TJ yóò lórí olórí TJ on mute. Ẹ jẹ́ n play nǹkan tí mò ń play tán náà, ń jẹ́ n gbọ́ ya àjẹsà yìí. Hello.
Hello, olórí ẹbí.
Ẹ káàsán.
Káàsán.
Ṣé wà?
Ṣé rí, ẹ má dá sí ọ̀rọ̀ àwọn people yẹn, they are nuisance. Wọn ti tẹ bá ń bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ̀ ń fún wọn ní relevance ni. You don't need them. Because Yomi ò bá wọn sign any contract. Kò tí ì yín sìn.
Àbí?
Àwa là ń worry. Ẹ̀ ń sọ pé ẹ ó ti pé, ó ti ń pẹ́ jù, 2 years ti kinní kan kinní kan kinní kan, ó ti pẹ́. Murder nílùú òyìnbó tá a wà yìí, murder mi 20 years wọ́n fi ń fà. Kò sí big deal kankan bẹ́ẹ̀, a sì máa rí justice fún Mohbad. Ẹ lọ sílẹ̀ bẹ̀ẹ̀ tẹ́ máa ṣe nǹkan tẹ́ ń ṣe lọ, tẹ́ ń tẹ́ra ń tẹ́ ẹ rọra fi wọ́n fún sílẹ̀ gbẹ́rí gbogbo wọn, wọ́n ì máa sá wọlé tó bá yá. Ìgbà tí justice bá bẹ̀rẹ̀, ẹ lọ́kọ́lẹ̀, wọ́n máa sá wọlé tó bá yá. Ṣé ẹ rò pé Yomi kọ̀ wá sí ìbà lásán ni? Ẹ máa wòran wọ́n sílẹ̀, ẹ má bá wọn dá sí o.
All right.
Ẹ ṣe nǹkan tí fẹ́ sùn nìyẹn.
Ẹ ṣé gọmọ, ẹ ṣé sà.
All right.
Ẹ ṣé sà. Yétì.
Ẹ jọ topic. Okay.
Mò ń bọ̀, jẹ́ ń gbọ́ ya àjẹsà yìí tán kí n tó.
Olórí ẹbí, ẹ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Ah, ojú yín yìí ṣe ṣọ́ọ̀pẹ́ wà òkè ṣá, ẹ lọ lògùn o. Ṣe tí ń wà alright ṣá?
Ta ló sì kí lọ́dọ̀ yìí?
Like mo ń béèrè pé ṣe tí ń wà òkè, ojú yín dàbí pé jaundice ń jẹ yín o.
Àwọn eléyìí.
Jaundice, jaundice.
Bóyá ìjọ ládàá kó ti dojú ẹ̀.
Àwọn ẹbí ẹ, jaundice ń jẹ́ àwọn ẹbí ẹ.
Jaundice ń ṣe.
Ó mọ̀ ni.
Mama T,
Olórí burúkú ọmọ òfò.
Mú fọ́tò ọkọ ẹ̀
olórí burúkú ni ẹ náà.
Olórí burúkú.
Aṣèrè débìdébì elépè oníjèrè
Ní ẹ òpònú má ṣàǹfààní. Ò ní jèrè, ẹ má jábọ́lẹ̀, ẹ má jábọ́lẹ̀, ò ní jèrè.
Ẹ má jà náà.
Ò ní jèrè tọmọtọmọ.
Ẹ má jà.
Àwọn ẹbí yóò ní jèrè.
Ta ló já wọn já?
Ṣèbáwọ̀ ò ní kọjá àyè wa ní wá bá yín bí tẹ́yìn wà. Ẹ̀yin lẹ máa ṣorí burúkú lẹ̀ nílé ìjókòó. Ẹ gbé ṣó, ẹ máa gbé ṣó papọ̀. Ẹ̀yin wèrè, kò ní yẹ, kò ní yẹ. Ohun tó bá ń wà láwa lè ṣe lórí platform wa.
Ẹ nǹkan tèmi tiẹ̀ fẹ́ béèrè Nǹkan
Tó wù yín lẹ́yìn ṣe àdẹ.
Ẹjọ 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 hold on, ẹjọ
tèmi tiẹ̀ fẹ́ béèrè
Má ṣàǹfààní.
mo
Ẹ bá má jẹ́ kó lọ, olórí burúkú èèyàn.
Mama tí ẹ hold on.
Náà nílé dúró òun náà lè lo òpònú ò ní lè
Ẹ hold on. Ẹ hold on now. Ẹjọ, tí wọ́n bá ti gun òkè wá, ẹ má máa já wọn, a máa mú tí wọn, wọ́n dẹ̀ máa gba ègún tí wọ́n need. Ẹ máa mú, a máa mú tí wọ́n ní, wọ́n dẹ̀ máa forí wọn gba ègún, ègún tí wọ́n fẹ́ yẹn wá máa gbà á. So wọn ní lè sọ̀rọ̀.
Ègún ló fẹ́ gbà, ẹ máa fún wọn léègún ni.
Ẹ má já wọn bọ́lẹ̀ mọ́. Mute ní ká máa bá wa mute wọn.
Ẹ jọ̀ọ́, ẹ má jà wọn.
Ẹ má máa mute wọn ni.
Wọ́n ní information.
Alright, Èmi tí ẹ̀kọ́ ni mo já bọ́lẹ̀ náà, but ẹni tó já bọ́lẹ̀ náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. But nǹkan tèmi fẹ́ béèrè, kí ló dé tí àwọn èèyàn máa ń gbé orúkọ tó fine
Kí ló tẹ̀ já wọn bọ́lẹ̀?
Má jà wọn mọ́.
tí inú wọn dẹ̀ máa ń bu nígbà tó gùnkè wá pẹ̀lú pretty? Nǹkan tó ṣọ́ọ̀mọ̀ tí wọ́n kàn sọ pé nǹkan pretty, ó wá sọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn wá dàbí òbu ẹyin, ó rùn jáde bí ìgbà tẹ́yìn ti bu. Ṣé kí ló ń ṣẹlẹ̀ lórí ayé gan báyìí? Kò tiẹ̀ yé mi mọ́.
Ayé ni, ayé ni, ayé ni.
Ta ló sọ àwọn òpònú yìí nírú àwọn orúkọ
Wá ojú mi gan yẹn jẹ́ lórí burúkú
Ẹ má fún relevance ju, ó ti tó, ti tó, ẹ má fún relevance jù.
báyìí?
Ẹ jọ̀ọ́, I have a topic o. Uncle àti tẹ bá ti gbọ́ nǹkan tẹ fẹ́ gbọ́ tán, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀.
All right.
Àwọn náà tó wà ní ìhà bàbá Mohbad, àwọn náà wà lára àwọn tó ń lépa Mohbad, torí àtọjọ́ tí Yomi Fabiyi ti gbé justice dání lógún ti bá àwọn gúrùpù bàbá Mohbad tó ti bá wọn jà, bí pé ṣe ló gba búrẹ́dì àti bọ́tà lẹ́nu wọn ni. Mo ti mọ nǹkan tí Bukky Jesse sọ lẹ́ níjẹta lórí program ẹ̀ tó ó láwọn àdákú lówó nation. Àwọn wo ló pè wọ́n sí? Ṣebí àwọn Latisneh àti Yomi Fabiyi ló ń pòwe fún tó láwọn àdákú ní àwọn àwọn àdákú lówó nation.
Olórí burúkú nìyẹn. Ayé yẹn ti bàjẹ́.
Àwọn náà ń ṣe tọ́.
Olórí burúkú nìyẹn tiẹ̀, ayé yẹn ti bàjẹ́, ayé ẹ̀ ti polúkúrúmuṣu yẹn. Nǹkan tó ń bà pò wàhálà, kò lè rí dùnú tó máa fi kú. Ẹ ló mà.
Ẹ dùkúrò speaker.
Alright. Kò lè yín ò lè rí dùnú tó máa fi kú. Ẹ ló.
Ṣẹ́rí, kò tí ẹ̀ yẹ kí Èkìtì lè jẹ́ kí ọ̀rọ̀
Ẹ bá wa power tap.
Kò tí yẹ kí Èkìtì lè jẹ́ kí ọ̀rọ̀ eyín ọkọ alágbẹ̀dẹ, kò yẹ kán jẹ́ kó jọ wọ́n lójú. Ẹni tí ò rọ́mọ tọ́, ọmọ ẹyọ kan ṣoṣo tó bí láyé àtọ̀run, wọn pé méjì lọ́wọ́, ẹyọ kan ṣoṣo, òun fúnra ẹ̀ ló rán lọ ẹ̀wọ̀n. Kì í ṣèyàn kankan ló rán lọ ẹ̀wọ̀n, òun fúnra ẹ̀ ó ba yí ọmọ kan ṣoṣo tó bí láyé àtọ̀run jẹ́. À ẹ wá ní kírù yẹn nọ́mà.
Ìyẹn ò lè rí dùnú, irú dùnú tèmi bá ní òun ò lè ní mọ́ láyé ẹ̀, because nǹkan tó yẹ kó dùnnú ń bàánú jẹ́ ni Bukky Jesse. Nǹkan tó yẹ kó dùn Bukky Jesse nu, ó ń bàánú jẹ́ ni. Kéèyàn wà kó dàgbà tó yẹ kí irun funfun ti borí ẹ̀ tán, irun funfun ti wà lóbò, ó ti wà ní gbogbo abúyá, ó ti wà ní gbogbo orun òbò, ó dẹ̀ sì wá, ó ti wọ menopause, ó ti wọ menopause. Kí irun funfun ti ba èèyàn jẹ́ bẹ́ẹ̀ yẹn, kó má lè bímọ mọ́, kó ti wọ menopause, ó ti wọ menopause. Ẹ jọ̀ọ́, bá mute, ẹ jọ̀ọ́. Ó ti wọ menopause, kò lè bímọ mọ́. Ọmọ ẹyọ kan tó yẹ kó tún mójútó, nígbà téèyàn tọmọ ẹyọ kan tó tọ̀tì, wàláì Bukky Jesse ò tọmọ yèrè láyé ẹ̀, kò tọmọ yèrè, ó tọmọ ẹyọ kan. Àwa táwa bí méje ńkọ́ o? Àwọn ọmọ tiwa tá a bí wọ́n lẹ̀ rẹpẹtẹ. Ah, àwọn ọmọ tí wọ́n ṣe yàyàkuyà dé wípé wọ́n lọ jí nǹkan, wọ́n lọ jí nǹkan nínú ṣọ́. Nígbà tó jẹ́ pé time tó yẹ kẹ́ ẹ tọ́jú ọmọ ẹ, ti ayé ẹ ti bàjẹ́ sórí social network. Gbogbo ìgbà yẹn ló ń ṣe fracas lórí social net, lórí Facebook. Gbogbo ìgbà yẹn ní Facebook fracas. Ayé Bukky ti bàjẹ́ láti ọdún tó ti pẹ́ ni. Bukky ò ní nǹkan tó ń dùn nínú, kò ní nǹkan tó ń dùn nínú bóyá wà yẹn.
Ọlọ́run ní tọ́lọ́run náà ṣe àwọn náà ní tó fẹ́ fowó ṣe.
Bẹ́ẹ̀ni. Ó mì pé wọ́n ti gba búrẹ́dì àti bọ́tà lẹ́nu wọn torí tí ò bá rí bẹ́ẹ̀ ni wọ́n ní máa sọ̀rọ̀.
Ẹ fẹ́ Ẹ̀jẹ̀ ǹjẹ́ ẹ máa bọ̀, ẹja poró káàkiri. Mo ti fún yín lábẹ́rẹ́ yín. Ẹ ló mà. Ẹ káàsán.
Ẹ rà sà, ẹ̀yin aláìgbádùn platform.
Ẹ máa ja poró kiri.
Ní àrò, bring it on.
Ẹ máa ja poró kiri. Break
Ẹ káàsán, ẹ káàsán.
Rọra wọn wá, wọ́n wá pera wọn, wọ́n wá rọra wọn wá. Ẹ ní nísinmi ibi tẹ wà, wọn ò ṣáà nísinmi náà.
Ẹ mo lè iná. Àwa Àwọn oní 5,000 ní àbájọ, àwọn oní 5,000 Nàìjíríà tó ń fún 5,000 ní àbájọ.
Sọ fún nọ́mbà ká máa pè, òótọ́ ni, òótọ́ ni.
Olóhùn kàfí
Àwọn olóṣì.
kàfíà.
Ẹ pe nọ́mbà ìjáde ká fún ló pè.
Àwọn táyé ń ṣe.
Ẹ pe nọ́mbà ìjáde ká máa sí.
Àwọn wèrè.
Ẹ jẹ́ pé nọ́mbà ẹ̀ jáde.
Wọ́n máa fẹ́ kékú ni. Wọ́n máa fẹ́ kékú.
Jẹ́ káwọn ọmọ Nàìjíríà kí wọ́n rí sí ilẹ̀.
Ayé ẹ̀ bàjẹ́ pé nọ́mbà ẹ̀ bọ́ta, wọ́n máa pè é pa ni.
Ẹ pè síta.
+234 707 173 88.
070.
Zero, ṣé kí n tún ṣe bẹ̀rẹ̀ ni o ti convince mi?
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
070
Ẹ
173
173.
8808.
880.
Ẹ̀dùnà, kí lẹ̀ ń japoro fún gangan gangan wa? Kí ni wọ́n ń japoro fún gangan náà?
Kò tiẹ̀ yé mi.
Ara ń ta wọ́n ni.
Ṣé wọ́n náà wà lágbé justice dání ni?
Ẹ jẹ́ bá wa nọ́mbà yẹn.
Ara ń ta wọ́n.
Ṣé wọ́n náà wà lágbé justice dání ni?
Yé mi o, kò yé mi o.
Radio new radio station nìyẹn jẹ́ bá wa.
Ẹ ń stream mi. Tí má ti jáde, ẹ ti máa gado láti stream mi. Mi ò bá yín jà, ẹ máa stream mi. Ọmọ ológo ni mi lẹ ṣe ń stream mi.
Ẹ jọ, ẹ pé line yẹn láti láti ìwọ̀ oòrùn, láti ìlà oòrùn, láti gúúsù,
Ni o, ọmọ ológo. Ọmọ ológo wà.
Ọmọ ológo.
láti àríwá.
Wọ́n ń jealous ọmọ ológo ni.
Ẹ jọ, ẹ pé nọ́mbà yẹn, ó ṣe give away. Ó ṣe give, ó fáwọn èèyàn lówó.
Hello.
Give away èpè.
Tó ń dùn wọn, wọ́n kàn pretend ni. Àwọn plan tó ti délẹ̀ fún Yomi tán pé Yomi ti go, ó ti escape yẹn, ó ń dùn wọ́n lọ́wọ́ pé bí Yomi ṣe lọ ilé tí wàá lọ máa ju àwọn a lot of things ẹ pé tán fún ìpamọ́ tó ń ta wọ́n lára pé plan tán fún gbogbo ti gbọ́ gbogbo pé àwọn dé plan lẹ̀ fún Yomi pé nǹkan tí wọ́n kò ní bí ó ti àyẹ̀mọ́ yẹn, ó ń dùn wọn kó ti escape.
Kókó èèyàn 200, kókó èèyàn 100 tó ń wò mí, mi ò ní dákẹ́ láti máa sọjọ́ sí. Kókó èèyàn 100 kó jẹ́ àwọn náà ń wò mí. Kábọ̀sibọ̀ kò lè dà.
Yomi máa sábà láti ló ti kọ́ ó máa fà láti máa operate lọ́ba yìí nìsín.
Of which kò lè
Kọ́tẹ̀ má gbàgbé Yomi ní pẹ̀lú connection Yomi yẹn, wọ́n máa rí pé máa ní backup àwọn international lọ́wọ́ nísìn láti yẹ ẹ̀fẹ̀ fún case mi. Nǹkan wọn àti pé all Nigerian government, they want to join this. Ó dẹ̀ ní ó ní ọwọ́, ó ní backup àwọn international lọ́wọ́ ẹ̀ka for human rights. Wọn àmọ́ ibi tó bá wọn gbé case yẹn lọ, wọ́n kàn pariwo ni.
Ẹ ṣé jàre. Ṣẹ̀rí wọ́n flag mi.
Ẹ káàsán bọ̀dà láti.
Wọ́n ti ń flag page. Ẹ jọba
Ẹ káàsán gbogbo ilé o.
Yeah, Back to bishop.
Ẹ káàsán.
Ẹ rà sà. Bọ̀dà láti, ẹ wo pìtìpìtì ayé ló bá wọn. Wọ́n dẹ̀ ń jàporó ni. But left for me, maybe we can treat something else so that people will learn and we gain. Torí gbogbo àwọn eléyìí kò sí knowledge kankan tí èèyàn fẹ́ rí látara wọn. Yàtọ̀ sí òṣì àtorí burúkú tó ń bá káàkiri. Ẹni kan ń jàporó left and right.
Dọ́là tí nọ́mbà yẹn ò pé.
Ó pè náà, mò ń bọ̀.
Left and right lọ ti ń jáde tí pìtìpìtì ayé ti bá wọn. Bí Kid Boss ṣe sọ, maybe we can do something else so that people will learn and we gain from it.
Hold on, Sọjí, Sọjí, one minute.
Yes, sir.
Sọjí, one minute. Kí ló wí?
Ẹ káàsán, ẹ káàsán.
Nọ́mbà yẹn ò pé.
Ọ̀rọ̀ Yomi tó ń sọ yìí pé bọ̀dà Yomi sá bọ̀dà láti tẹ́ bá rántí sometimes some months ago tí bọ̀dà Yomi sọ̀rọ̀ nípa kínní pé àwọn èèyàn kan sọ fáwọn pé káwọn wá sí London, nípa àwọn máa travel, pé àwọn fẹ́ lọ mark birthday àwọn tí Làgàtà Kútú sọ pé tó bá ti wá àwọn máa host wọn. Ṣé rántí pé ó sọ lórí travel yìí náà?
Mi ò tiẹ̀ fẹ́ mọ̀, kò ń lógo bá a máa sọ kò kàn mí.
Yes, we don't hold them any explanation. It's gone, it's gone.
Gbogbo wa la mọ̀, but we don't owe anybody any explanation lórí ọ̀rọ̀.
zero seven zero
Zero. Okay.
717
Okay, only seven.
38 808.
Okay.
Yomi ò bá sọ lórí platform yìí, kò kàn mí, kò hold mi ní explanation. Kò mi ò hold ẹ àbí ìjọba àbí báwo náà ṣe ń sọ, mi ò hold ẹ, kò hold mi ní explanation, kò kàn mí. Ó sàsálà fọmọ ẹ ní, ṣé kí wá ní kó jókòó sínú Nàìjíríà ni?
Bẹ́ẹ̀ni.
Ó kó jókòó sí Nàìjíríà lẹ́ ń fẹ́ kí n sọ.
Uncle Lati.
Ẹ fẹ́ kí n bọ́ta láàárọ̀ kí ní wáì tí
Tó ń ṣiṣẹ́ fún wa tó tí ó ń ṣiṣẹ́ fún wa ló ní ìdí àti kọ application pé òun fẹ́ gba vacation.
àbí kóun fẹ́ travel.
Òun fẹ́ travel.
Uncle Lati, wọ́n ní wọ́n ní wọ́n ní kán jẹ́, wọ́n ní kán jẹ́, wọ́n lé gungun ni, wọ́n ní kán sọnù.
Are we paying him?
Dùnú wọ́n ní ẹran díẹ̀ sí wà ń bẹ̀.
Wọ́n lẹ́ran.
Ọ̀rọ̀ díẹ̀ wà ń bẹ̀, ẹ mọ eléyìí tẹ́ fẹ́, ẹ mọ ohun tẹ́ fẹ́.
Ìyẹn mi pẹ́ ń follow Yomi gan, ẹ̀ ń gba update lọ́wọ́ ẹ̀ gan.
Kàfílà tiẹ̀ ta lónìí. Kàfílà jẹ Nàìjíríà, ó jẹ citizen Nàìjíríà lówó. Ẹ pé pa láti gbogbo ibi tẹ, láti gbogbo orílẹ̀-èdè ní kẹ, gbogbo ibi tẹ bá ti mọ̀, ẹ máa pè.
Kàfílà ló ń jẹ́.
Ẹ pé, ẹ pé, ẹ pé, ẹ pé.
Àpè pàǹtí ẹ̀ lẹ́nu orí burúkú ti bẹ́ẹ̀.
Afọ́jú èèyàn lákòókò orí kan tí Yomi Fábíyì ṣe.
Ẹ jẹ́ bá mute náà, ẹ jẹ́ ń gbọ́ kínní, ẹ jẹ́ ń gbọ́ ìyá jẹ̀jẹ̀. Ẹ Innocent. Innocent.
Yes, sir. Sẹ́rí nǹkan tí wọ́n tó fi ń bínú Yomi pẹ̀lẹ́yìn náà ni pé number one, Yomi ti expose bàbá lórí ọ̀rọ̀ pé òun ò fẹ́ justice. Platform yín dẹ̀ lélẹ̀, I will not lie to you. Wọ́n máa continue láti máa drag pé because platform yín big ju platform wọn lọ. Ẹ lọ wo fíìmù wọn tán máa ń ní náà on every day now. Highest náà ni wọ́n ní 200. Èèyàn mélòó kan ló ló contribute níbẹ̀.
Èmi ò tiẹ̀ bá wọn du viewer kókó èèyàn 100 tó ń wò mí. Ìyẹn wọn ò ní kí n má sọ̀rọ̀. Èmi ò bá wọn du viewer, mo ń bá wọn du fans.
Kò dẹ̀ ní rí bẹ́ẹ̀.
Kò tiẹ̀ lè rí bẹ́ẹ̀.
Èyí tí mò ń sọ lẹ́nu yẹn láti ẹ gbọ́ nítorí bínú sí yín ni pé platform yóò lọ lẹ̀ rí pé ẹ jáde síta, àwọn èèyàn kì í wó yẹn, and the calibre of people tó ń support yín, ó ń bí wọn nínú. Sẹ́ẹ̀rì kìíní yìí, ẹ̀tanú ni nà, ìlara ni.
Alright.
Ìlara ni, wọ́n dẹ̀ máa lára kú ni.
Wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀, wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ jẹ́ ń gbọ́ yẹn.
Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ṣebí àwọn Látísíkẹ́ àti Yomi Fábíyì ló ń pòwe fún tó láwọn àdákú ní àwọn àdákú lówó nation.
Àwọn náà ń ṣe tọ́lọ́ ní tọ́lọ́ náà ṣe àwọn náà ló tó fẹ́.
Bẹ́ẹ̀ni.
Á dáa fún ẹ, Quadri Hamzat. Tọlọ́run làwa ń ṣe o. Mi ò ní commission tí mò ń gbà lórí owó yìí, mi ò ní bí payback tí mò ń gbà. Iṣẹ́ Ọlọ́run là ń ṣe, à ń tara wọn sí lọ́run ni. Mo ṣe bí abáyé bá bàbá náà gbowó ń bíbá iná kọ́ nìyẹn. Thank you o, tọlọ́run làwa ń ṣe o. Á dáa fún ẹ.
Fowó ṣe.
Ó mì pé wọ́n ti gba búrẹ́dì àti bọ́tà lẹ́nu wọn, torí tí ò bá rí bẹ́ẹ̀ ni wọn ní máa sọ̀rọ̀. Kò sẹ́yìn afọ́jú èèyàn látọ̀ pé orí kan tí Yomi Fábíyì ṣe gbogbo ẹjọ́ ẹ̀, ó ti kú, ó ti kú, ó ti kú nígbà tí.
Tó bá jẹ́ pé láti ló ṣe léyìí, wọ́n á kọ̀ tiẹ̀. Àwọn ìyá òun níyà yìí Èkìtì ń sọ yìí o. Ṣé yé Èkìtì ni òun ní yé Èkìtì ń sọ yìí o? The same thing tí mo sọ pé Yọ̀mí, tí Yọ̀mí ò bá wá ṣiṣẹ́ mọ́ lónìí, tí Yọ̀mí bá bínú tó lóun ò ṣe justice mọ́, ó ti gbìyànjú, ó ti expose many tí ó ti open eyes, ó ti lajú èèyàn, ó ti làwọn èèyàn lójú. Kí Yọ̀mí sọ pé òun ò ṣe justice mọ́ lónìí lónìí yìí, ó ti gbìyànjú sẹ́yìn. Ìwọ̀nba tó ṣe, ó mi gbòòrò. Ìwọ̀nba tó ṣe, ó mi gbòòrò.
Tí corona tá ń gbẹ́jọ́ ẹ̀, tá ń gbé so, tá ń gbé kọ́ tó orígi tọ́wọ́ tẹ̀ ti lè tó náà gbé kọ́ sí. Yomi Fábíyì ló jí síta. Ẹ wo, ẹ pé nọ́mbà mọ̀mọ́ yẹn o, ká wọ̀nù wọn dáadáa tí ó dìgbà tán bá pa Yomi Fábíyì. Nǹkan tẹ̀mí kan lè advice Yomi Fábíyì ni pé wọ́n ní orí ọ̀kẹ́rẹ́ koko láwo ẹni tábà wí fọmọ ẹni kó gbọ́, tó bá ti mọ̀ pé wọ́n lépa òun, torí àwọn gan tó gbé justice dání nípa ọ̀nà kan, wọn fẹ́ràn Yomi Fábíyì. Bàbá gan tó lọ́mọ, bàbá tó lọ́mọ gan kò fẹ́ràn Yomi Fábíyì, bí pé wọ́n ti gba, wọ́n gba bread and butter lẹ́nu gbogbo wọn ni. Bàbá ọ̀nà tó wọ́n gbà ń wọlé fún bàbá Mohbad, owó yẹn ò wọlé mọ́. Òun kẹ̀dẹ̀rẹ́ òun tán wá justice fọ́mọ ẹ̀.
Tó bá yẹ pé lórí bí ni Wúlé Bàǹtù, oníkun GP tank tó wà ní Germany, a ti máa sọ pé, "Ah, ẹ wo nǹkan tó sọ o, ah, ẹ wo nǹkan tó sọ o." Òun ni wọ́n ń sọ lórí QH Radio yìí o. Òun ni ìyá àjẹyé Èkìtì ló ń fàya yamayama yìí, tó ń sọ òótọ́ ọ̀rọ̀, tí wọ́n ń sọ òótọ́ ọ̀rọ̀. Ẹ fẹ́ káwọn èèyàn sọ òótọ́ ọ̀rọ̀. Ibi tó bá ti ń sọ òótọ́ ọ̀rọ̀ lẹ̀ hate.
Ó àmọ́ bí tó fúnra ìjọba dé kí Yomi Fábíyì kó jáwọ́, kó jáwọ́. Bàbá mi ló máa ń pọ̀wé kan gbà tó wà nílẹ̀, ó lẹ́ran kókó, ó ló fẹ́ràn ọmọ, ó lè ní ó ní wọ́n á fẹ́ pa ọmọ ẹ̀, ó látẹ́rí sí, ó lọ̀ lọ́la, ó ní wọ́n fẹ́ pa ọmọ ẹ̀, ó látẹ́rí sí, ó ló kàn dọ́jọ́ kan, ó ló kàn pẹ̀ǹdà pé òun ò lè bọ́ ọmọ púpọ̀, ọmọ ti kù sínú. Kí Yomi Fábíyì kó jáwọ́ ẹ̀, Kó jáwọ́ kúrò. Tó nǹkan bá gbọ́, ẹ wo woman tó kọ́kọ́ pè wọlé, ẹ wọ̀rọ̀ rádaràda, ẹ wọ̀rọ̀ rírùn náà tó ń sọ, tó lòun ò pè wọlé sọ̀dọ̀ wa rí. Ọ̀rọ̀ wo ló wá wà lẹ́nu ọmọ tí gìtà ọmọ ilẹ̀ tó wà sọ ẹ tó ó lẹ́ni tó dárúkọ Wùmí pé Wùmí ló pa ọkọ ẹ̀ ni ẹ tábà tẹ̀ dárúkọ ẹ̀ náà, téèyàn bá rìn ní gbèrègbèrègbè règbèrègbè gbé ọ̀rọ̀ rírùn wọn nífi lọ́nà ọ́. Ṣèbí ó wà nílé ìgbà tọkọ ẹ̀ kú. Ta ló súnmọ́ ọkọ ẹ̀ gbó òun lọ? Ta ló jọ rí ìhòòhò ara gbó òun pẹ̀lú ọkọ ẹ̀ lọ? Ẹ Tá bá sọ pé Wùmí ló pa ọkọ ẹ̀ bọ̀, èèyàn gan náà ò sì sọ́nà náà, èèyàn ò sì sọ àbí kí ló dé gan tó ti bẹ̀ kúrò gan?
Tap, tap.
Tó bá dẹ̀ jẹ́ pé wọ́n fẹ́ ká fi justice Mohbad sílẹ̀ fún wọn, mummy yẹn ni mò ń sọ, ká fi sílẹ̀ fún wọn torí àwọn nìkan ló mọ̀rọ̀ ń sọ. Àwọn nìkan ló mọ̀rọ̀ ń sọ. Ká fi sílẹ̀ fún wọn, kọ́ máa bá lọ, àkàn máa gbọ́ program àdẹ̀ní dá sí mọ́. Kò sí wàhálà.
Ẹ ṣeun. Ẹ ṣeun yéèkì.
Ó dà.
Ẹ ṣeun.
Kid Boss, kí ló ní fún wa?
Yes, sir. Nǹkan tí mo ní ni pé mi ò fẹ́ kí ọjọ́ kan máa lọ láì má kẹ́kọ̀ọ́, láì má rí nǹkan kọ́. At least àti try, ẹ ti try, Uncle Lati. I met you on this movement. So ẹ dẹ̀ ti gbìyànjú every day of your life lẹ fi ń pariwo justice for Mohbad, justice for this, justice for that. Wọ́n ní kí kinní kan má bàa dégbò, kinní kan ni wọ́n máa ń mi ò really get.
Sóbìà tó Dégbò kí sóbìà tó dégbò, Olúkàndù là ń ké sí wàá rí mi.
Dégbò Àmì. So to àwọn tó fẹ́ di parent, to àwọn tó ti tán ti jẹ́ parent lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ò tí ì lọ́nà àbáyọ, tí wọ́n mọ bí wọ́n ṣe fẹ́ ṣe, I want today's topic to be: kí ni èrè tó wà fún òbí tí wọ́n bá ṣiṣẹ́ fọ́mọ wọn? Kí ni èrè tó tún wà fún ọmọ náà tó bá ṣiṣẹ́ lẹ̀dí ọmọ? Mi ò mean pé kán ṣiṣẹ́ owó, ó lè má mean owó, ìwà gan iṣẹ́ ni. So kí ni èrè tó wà nínú ẹ̀? That is, benefit wo ló wà fún ọmọ tó bá, the moment you hear that, ah, orúkọ mummy mi ṣílẹ̀kùn, orúkọ daddy mi lè ṣílẹ̀kùn, so that mi ní láti máa ṣàlàyé kí n ẹ̀ṣẹ̀ máa explain pé èmi lọmọ lágbájá kan tó mọ̀ pé, ah, ọmọ ọmọ Adéṣídà, ah no, ìyẹ́ ò kì í jẹ́ bẹ́ẹ̀, ah, ọmọ ọmọ mi bírì ni o, o ìyẹ́ ò kì í jẹ́ bẹ́ẹ̀. Ṣé understand? So please, I want us to deliberate on this. Kí ni àǹfààní tó wà fún àwọn ọmọ? Kí náà làǹfààní tó wà fún òbí yẹn yàtọ̀ sí owó? Ìwà ẹ ṣé tó changed, it is normal.